Mini. Sibra. High Chief Government Ekpompolo, the GOC, the Odokorikodo. Mọ ke mi gba ipere mene ke tra bi. Okere gba ipere me Ezembi. Tamanga be ma siti mi misiri be ke. Bian ke me na kiri de mene doni. Ka si ya mi mene ye ba mọ kere ya ya gbe be ke be mi ye. Mọ mo gba ipere me. Ane bam. Da igberi be mo ko timi bare bare tun bo mene me. Ye ne mi ya timi na me. King Dr. Robert Ebizime Egberibo. Fie mo o. Emi ko bare bare gba mene me. Ye ne mi ya timi na mene. Ania, Ezembe kala yokosu ba o ya afa Igberibo ko tra gba ye. O ba o ya afa Igberibo gba ye. Se, egba o pere mo. O ba ya mo. Ọmọ ne kpe ni aye. Ogbade temanga ke ma tin fie mene de no question kpe bi ki me mọ mo gba ye. Ane ke ma pa bi mi ke mgba ipere mene fere. Se.
Ọbaya, ọbaya o, Tompolo gba mọ ọbaya afa ebe mgba ikura me. Ọbaya o, ọbaya o, gọọmenti o, ọbaya afa ebe mgba ikura me.
Fie mo o.
Baro pabo tọtọ tiere ye.
Ọbaya, ọbaya o, Asiwaju ọbaya afa ebe mgba ikura me. Ọbaya, ọbaya o, Chief Mose ọbaya afa ebe mgba ikura me. Abimọbọ waya o.
Okuma.
Ọbaya, ọbaya o, George Ekpompolo ọbaya afa ebe mgba ikura me. Mọ.
Abra.
Rami gba mekimi wari mene kimi sa kpọ to ga ti me sama ti me kimi wari.
Akpa baka be mi ye, ada ipere mi wari.
Sirimo.
Leke mi o.
Na mo. Akpọ swaita pẹrẹtọrọ. Ba o ya afa ema ya kura me.
Ọbaya, ọbaya o, Borobudu, ọbaya afa ebe mgba ikura me.
Aida.
Ọbaya o, ọba mẹ o, kọmi efa, ọbaya afa ebe mgba ikura me.
KFT Place.
Mi afa Igberi o.
Ọbaya, ọbaya o, Kingsley Kuku, ọbaya afa ebe mgba ikura me.
Kọrọ wa ndo koro wa ibo a. Se.
Ase pẹrẹdu pẹrẹdu ke wa prem prem ye ke te mi o.
Ọbaya, ọbaya o, Sinkoma ọbaya afa ebe mgba ikura me.
Uba pa bo bo kie bra.
Ọtọta.
Keri mi bra pa e.
Ọbaya o, ọbaya o, Tọyese na ọbaya afa ebe mgba ikura me. Ọbaya, ọbaya o, Welemi ọbaya afa ebe mgba ikura me.
IYC.
Rami gba mekimi wari mene kimi sa kpọ to ga ti mi zama ti mi kimi weri weri o.
Akpa baka be mi ye, ada ipere mi wari e.
Alala basiri da yo tuma lelo. Fara lele bala da ye fare. Ye da tuma ka tun gba kọmọ di da dun wari tumi weri mene me. Abe wari ye be mgba be yanga ka be mi o.
Ina na
Sabra. Nju ya be mi.
Alala bala da yo tuma. Esa mi fara lele basari da yo tuma. Ye da tuma ka chungbo kama di da don war tumi weri meneme. Abe wori yo be ngba be yanga ka be mi yo.
Ee, dai na o. Ai ti nam da la kpala o.
Abi?
Tama ma ba gbala da yo tuntuma.
Tuntuma.
Rabi tama ma ba gbala da yo tuma. Ela ma ti ka bona gba ba yo tuntuma. Kọrọ la ma ka ware kpala tuma wa bini la ma ba kore mi. Oh. Mete me ko tu tọrọ do keri yo tuma ke. Okosi bini la ma na ba kore mi o.
Ete ibo.
Tama ma ba gbala da yo tuntuma me.
Tuntuma o.
Rabi tuntuma ba gbala da yo tuntuma. Ela ma ka ware kpala gba ba o tuntuma. Okara la ma ka ware kpala tuma kosi bini la ma ba kore mi. Awelebu, awelebu.
Anu ye tu ke iba to ka mi a o. They gan one.
Ọbaya, ọbaya, wala pala ọbaya, fa ebe mgba kọrọ mẹ.
Yotuma lagba.
Initially play of the club.
Kaabọ mo.
Ya pa e.
Ọbaya la pala o. Tọrọ ba timi kimi weri meni keme se to nka timi zama timi kimi ku. Ọbala ya pala. Esa tara ma kimi weri meni kimi bo se to nka timi kemi weri weri. Mo. Ọbaya ye tala mo gbo. Esa tara ma kimi weri meni kimi bo se to nka timi zama timi kimi weri.
Ego nana wara kimi weri kimi mo ni bra ko fa bra ke.
Ese bra ke to.
Ọbaya David Lion. Esa tara ma kimi gu meni kimi bo se to nka timi zama kimi gu meni ba. Atai kari o. Ọbaya Pastor Ruben. Esa tara ma kimi gu meni kimi bo se to nka timi zama timi kimi gu.
Ade ya o.
You are always there.
Yes o.
Ọbaya Kenneth Obaku. Esa tara ma kimi gu meni kimi bo se to nka timi zama timi kimi gu.
Okito.
Ọbaya, ọbaya, Alisi ọbaya fa ebe mgba ikọrọ eme.
Soko, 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 soko.
Ani yoba mu tụ aka aka mu ka mu gba mo.
Tụ aka mu mba.
Ọbaya, ọbaya, oye tala ma gbọtụ ọbaya fa ebe mgba ikọrọ eme.
Ara mambo mu ni ba ebe.
Ọbaya, ọbaya, Evelyn, ọbaya fa ebe mgba ikọrọ eme.
Are you there?
Sọma ya o.
Rabi gba mekimi gu meni kimi sa gbọ tọn ka timi sọma timi kimi weri weri. Agba maka be mi ye agba kọrọ mi weri ye. Ah. Oh. Bisi mo gba mekimi weri meni kimi bọ se to nka timi sọma timi kimi weri mi o. Agba maka be mi ye agba kọrọ mi weri ye. Ah.
Anọ mani. Biemo. Au. Na so. Anọ mani ye. Rami don come back. Au kito. Anọ mani. Mesebra. Egbare ye bese bibo ya ma ye. Mesebra. Enumu gatu kiro gbobe ma wan fere wan fere ne. Ebi bua imbe da ba lila si ya ye. Ana bara ke yi nana, e ken nana mama nana.
Te ba pere be ka se ye ne na bibu adon. Ango wari mo ko tamara kiri be de be kere mo den yi.
Skate to akiri gbolo ko fare.
Msebra.
Wo wo ti.
Beke sa ye ka bi mi abene na pata ma pere ya ofia. Ofia. Basi ye ka bi mi abene na pata ma pere ya ofia. Disa ye na na ma bi ma bara ka para ye kama wale ya o ah.
Ane bibi wari ma.
Bie.
I promise you.
Beke sa ye ka bi mi abene na pata ma pere ya ofia. Basi ye ka bi mi abene na pata ma pere ya ofia. Disa ye na na ma bi ma bara ka para ye kama wale ya o ah.
Don ba ma.
Enema. Keri igbe mi bibu agbara ma tun tun.
Yo da pari o da ye be da mi ah.
You do you are akata.
Nage ndo ba mi nem.
Baba tebe ka mi aye nana tebe ka mi azanyiri. Tebe ka mi aye nana tebe ka mi ofere o. Ne mo aye pada ye. Oh. Bọ́sí yẹ gbọ́dọ̀ mọ́ wo wo wo. Bẹ́ẹ̀ sọ yẹ gbọ́dọ̀ mọ́ wo wo wo. Dùmọ̀tì yẹ gbọ́dọ̀ mọ́ nana gbọ́dọ̀ bá pèrè o. Yẹ nana tẹ́bẹ̀ ká mi o ìsọ̀tún. Ní mi wá yẹ padà yàgò. Rabi bò. Ekala ka wa ebe gba ke bi mi ye. Ebi agba ye na ye dan mi ma ke me gba ni ye ya blasi mo ba bo kan la ya. Esan se kun pono pesi mo ke ko da yo.
Ana ko kali ato.
Msebra. Ako kalia.
Ebisi ma ba o. Ekala ka wa ebe gba ke bi mi ya. Ebi agba ye na ye dan mi ma ke me gba ni ye ya blasi mo ba bo kan la ya. Kọrọ se kun pono pesi mo ke ko da yo. Yi ba fa o. Tún bọ́ kọ́kọ́ dẹ́ yo.
Ana ka ni po. Soro kara mere kala ko pai wari. Ke mbibele mbibele ngo ni mimi.
Ekere ba bede no ba ka ngo pere ma. Ekere no ba ke pere me na.
Mai wari sisi.
Ezadi me na kpa ma pa me. Ya fara kpakari ya fa ye mo ke mo bi wari mo. Akpa bala da bara me. Eta ara kara ma ka pa kpese ye. Iye be da mi ha. Oh. Ezadi me na kpa ma pa me. Ya fara kpakari ya fa ye mo ke mo bi wari mo. Akpa bala da bara me. Ene ikara ma ka sa kpese ye. Iye be da mi ha.
Mbibele mbibele ngo ni mo fare ye kula.
Msebra.
Din din tie.
Din tie be lara ba fare ke to.
Owa igba pi ka pi ti mi ma o. Ma ere sa gba nana fa ye pi otu gbe pi ti ma ka. Mimi ma mo taro nana me ne kpangba ni mo wa.
Na ngo si ko mesaki ya foro pa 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 mo.
Elamu anga gbili de resi.
Mimi ko tane ka.
Amene kioba nene ko yi ke mi wari mbra pe nu abra ka to. Babra.
Owa igba pi ka pi ti mi ma o. Ma ere sa gba nana fa ye pi otu gbe pi ti ma ka. Mimi ma mo taro nana me ne kpangba ni mo wa.
Bayelsa mi, Delta mi, Frene kure mi.
Daddy bo, daddy baby bo. Mommy bo, mommy ye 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 mo.
Kumawari o. Kumawari o.
Crazy si ni mo a.
Daddy bo, daddy ye mi ye mo. Mommy bo, mommy ye ye mo.
Kumawari ya. Ephesians 5:22 to 24. Ano mene katun.
La palabra. Sisa ya ba ka ya mi wa nana. Ya ba da mi a.
Irishadi pe.
Ndudu ba ke ma sọdọ mi.
Alapala ikiri ma sọ̀rọ̀ karangala pe wẹ̀rẹ̀.
La palabra. Sisa ya ba ka ya ya mi ya me. Ya ba da mi a.
Isaiah chapter 4, verse 1. Obo Musa kiri ke lada yo.
Beke saye ka bi mi abene na gbate be pere ya ofia.
Ofia.
Basi ye ka bi mi abene na gbate be pere ya ofia. Nisi ye nana ma bi ba mara ka para ye kama wara ya o.
Ebi da ka tọn. Bẹlẹ la de ka tọn abi.
Na la ka tọn.
Den sẹ ke ma fa tin ba mi ka tọn. Ri sẹ ke ma fa tin den mi ka tọn. Zini ọkpe mi ka tọn. Biẹmọ. Anọ mẹnẹ. Kọriwari. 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 Mọ, anọ mẹnẹ kẹtẹ. Ao kito.
Ezambi leti mi leti mame. Dai ba gba mi abe gba bo be bere dodo yo. Wane mi ana seri da ba wa si na maka mu menene. Asisa ya be gba be be bere dodo ye. Ao kako.
Coordinator.
Ezambi leti mi leti mame. Dai ba gba mi abe gba mi bo bere dodo yo. Wane mi ana seri da ba wa si na maka mu menene. Alisi yo be gba be pala mo na ye.
Ala pala o.
Tinka mini o.
Baba.
Ezambi ni fare mo si ma. Di ba gba mi ame gba ma pala mo na yo. Wane mi ada sari da ba wa si na maka mu menen. Asisa yo be gba be bo bere do da ye.
Ao fẹrẹ o.
Fari e babara dada ye. Saye babara dada ye. Aduma babara dada ye. Juma babara dada ye.
Juma babara dada ye.
Ao.
Ẹ má gbẹ mi o.
Ao.
Wolo. Wolo. Wolo.
Wolo, wolero.
Wolo. Wolo.
Wolo, wolo, bamo.
Wolo. Wolo.
Zambi e palamina yo.
Wolo. Wolo.
Bakere e palamina yo.
Wolo.
Ao.
Wolo.
Promise palamina yo.
Wolo.
Sebi orodo palamina yo.
Wolo. Wolo.
Okite palamina yo.
Wolo.
Kenepa o ebo bere dode.
Wolo. Wolo.
Gọdi e palamina yo.
Wolo. Wolo.
Godwin palamina yo.
Wolo.
Egali o palamina yo.
Wolo.
Enimisi. Emasi o palamina yo.
Wolo.
Galiko palamina yo.
Wolo.
Zembi o palamina yo.
Wolo.
Mokoko esuamina yo.
Wolo. Wolo.
Agbari woloko.
Wolo. Wolo.
Wolo wolo mo.
Wolo.
Bẹrẹ sí o palamina yo.
Wolo. Wolo.
Agbari woloko.
Wolo.
Junior Agbari.
Wolo.
Wolo wolo me.
Wolo. Wolo.
Wolo wolo mo.
Wolo. Wolo.
Wolo. Ice water. Biemo.
Anọ mẹnẹ kẹtọ.
Ẹsẹ wolo fẹtọn de ibati ya.
Egba de pẹlẹ dasi kẹ de bẹ pẹlẹ de ni kẹ ba yọ do wa ba kẹ. Wa fari kẹ mi kẹ kẹ ba fari.
Bayo bayo kẹ mi wẹrẹ mi o.
Esi ni ọkọ do siri bo bi ọma fari mbra mi mbra mi ye. E ma mi do siri ba wa esi ni ọka fari amọ ni kẹtọ.
Mọ. Ezambi leti mi leti mame. De iba gba mi ome gba me bo bẹrẹ dada yo. Wane mi ada sari da ba wa si na maka mu menene.
Asise yo be gba mi bo bere do da ye. Din se ma fari ti ma ka bai mi. Mene kpala ma kpo fare fare ke bi mene me. Ere ibiri se ma tie ti ma ke din kore da yo. Mene kpala ma kpo fare ke ma ke fare ye. Asise ba bere do da yo. Din ba gbe me me gba mi bo bere do da ye. Oh.
Worry mama.
Beni ye ma se wa ni mi wara ka wa da yo. Wa da yo. Abodo ye ma kpo wa ni mi wara ka wa da me. Ekara ba sa ji mi ko asi da ye. Asise yo be gba mi bo bere do da ye. Wolo wolo ra ba bere do da yo. Wolo ro. Esa ma wolo wolo re bo bere do da ye. Karere ba bo bere do da yo. Ayo ya lo bo esa bi bo bere do da ye wolo ro. Eyolo. Wolo wolo ra ba bere do da yo. Ayo bi ma bo bere do da ye. Mọrẹnti ya ba bere do da yo. Ese mi gba bara mi bo bere do da ye wolo ro. Saya ba bere do da yo.
Saya ba bere do da yo.
Juma ba bere do da ye.
Juma ba bere do da yo.
Ewe ba bere do da yo.
Ewe ba bere do da yo.
Fare ya ba bere do da ye.
Fare ya ba bere do da yo.
Au.
Ẹ ma gba mi o, ma bẹ bala mi na yo, ye, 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 ye.
Au.
Wolo, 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 wolo.
Wolo, wolo, Mokoko ni sẹmi ni sẹmi.
Wolo.
Lágbà mi o, bala mi na yo.
Wolo, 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 Wolo.
Wolo, wolo, ro. Wolo, wolo, mo. Wolo, ro, bala mi na yo.
Wolo.
Ndala pa o sa wa sọ ye.
Wolo.
Ẹsùn ma fi wa sa da sọ.
Wolo.
Na kesi mi ni yo sa da sọ.
Wolo.
Karere ba o sa da sọ.
Wolo.
Ayo ya lo bo wa sa sọ babo.
Wolo.
Ya lo wa sa sọ babo.
Wolo.
Dé ba gba mi ọsàn bí bo bẹ̀rẹ̀ tó da yo.
Wolo.
Alisi o wa sa sọ babo.
Wolo.
Bagẹrẹ o wa sa sọ babo.
Wolo.
Awala wala rẹ ẹsẹ̀ bí bo bẹ̀rẹ̀ tó da yo.
Wolo.
Simi o wa sa sọ babo.
Wolo.
Sumokoko. Ababi o wa sa sọ babo.
Wolo.
Saisara o wa sa sọ babo.
Wolo.
Wolo, wolo, wolo ro.
Wolo.
Wolo, wolo, wolo ro.
Wolo.
Wolo, wolo, wolo mo.
Wolo.
Wolo, wolo, wolo ro.
Wolo.
Wolo, wolo, wolo ro.
Wolo.
Wolo, wolo, wolo mo.
Wolo.
Ice water.